Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òkú súnmọ́ ìwà aṣọ lórí ìṣòro ara wọn. Olúwa máa padà, máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi, máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi. Olúwa ní wá torí, kí wá torí rẹ̀. Olúwa ní wá torí, kí wá torí rẹ̀. Bí ọ̀dọ́ rẹ̀ láti ìṣọ̀wá. Ọlọ́run Olódùmarè, jẹ́ kálẹ̀ bá ọ̀rẹ́ títí. Oníbùwọ̀rẹ́, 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 oníbùwọ̀rẹ́. Jẹ́ kálẹ̀ bá ọ̀rẹ́ títí. Oníbùwọ̀rẹ́. Mímọ́ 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 mímọ́.
Àbúrò ẹ̀fẹ̀ wà bí, àbúrò bí, àbúrò ẹ̀fẹ̀ wà bí. For the first time láyé, yẹ fún mi jẹ́ kí n pàdé àbúrò ẹ̀fẹ̀. Yẹ fún mi ẹ ṣe tẹ́ ẹ lọ sí mi o. Yẹ fún mi ẹ ṣe tẹ́ àsọ̀rọ̀ ìjẹ̀bú ti bínú. Ẹ wò ìjẹ̀bú jẹ́ ṣe báyìí. Ọlọ́yin kọ́lé yẹ ká pè báyìí sí lọ. Torí ìjẹ̀bú ti fẹ́ máa bínú sí mi. Wọ́n jẹ̀ mọ́ ẹgbẹ́ àbúrò ẹ̀fẹ̀ ti fún mi sáì wípé àwọn fẹ́ débi kan. Yẹ sáré sí lọ ilẹ̀. Káàpù ẹ̀fẹ̀ sáré bá mi bá ìjẹ̀bú tó. Kí ìjẹ̀bú má lè túmọ̀ mi àti olú frost àti frost kọ́tọ̀ máa bọ̀ báyìí. Bàbá dáre bàbá ìjọba ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.